Àpéjọ elérò rẹpẹtẹ yìí ni àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn àjọ gbogbo tí wọ́n ṣe àfihàn ìfẹ́ àti ìgbàgbọ́ tí wọ́n ní nínú àti àwọn ìlànà ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Aṣòfin Àgbà Solomon Ọlámilẹ́kan Adéọlá, bí wọ́n ṣe ṣe àdúrà fún ẹ̀mí gígùn, agbára àti okun síwájú sí i pẹ̀lú ìfẹ́ láti túbọ̀ máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí aṣíwájú fún àwọn méjèèjì. Àwọn àpéjọ yìí ni wọ́n ní ìgbàgbọ́ wípé Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe takuntakun nínú ọdún 2 tí ó ti bọ́ sórí àlééfà, ó sì ti gbé ohun rere ṣe, èyí tí ó sọ pé ó nílò láti tún lọ sí sáà ẹlẹ́ẹ̀kejì, nígbà tí wọ́n bẹ Aṣòfin Àgbà Ọlámilẹ́kan Adéọlá láti tún tẹ̀síwájú nínú iṣẹ́ ribiribi tí ó ń ṣe nípa gbígba ipò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn. Ìgbàgbọ́ tí wọ́n ní nínú ìkájú òṣùwọ̀n àti okun aṣòfin àgbà náà láti lè tẹ̀síwájú nínú mímú ìṣèjọba gòkè àgbà ní ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí gómìnà jẹ́ ohun tí ó dá wọn lójú bí àdá, wọ́n sì ṣe ìlérí àtìlẹ́yìn wọn fún un.
Ẹ jọ̀ọ́, ìwé ìdìbò yẹn wọ́n máa bẹ̀rẹ̀ tó bá ti di August 18. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tí bóyá pọ̀jù ẹni tó dúró ní owó tó ti sọnù ni, tàbí tó ti fàya, tàbí tó ti gbà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí lọ gbà. Ìyẹn láti lè ràn ẹni wa lọ́wọ́ tó bá di 2027.
Àwọn èèyàn pàtàkì nínú àwọn ọmọ ẹgbẹ́ náà ni wọ́n fi ṣe bàbá ẹgbẹ́ ti Caucus 7202 ní ìjọba ìbílẹ̀ Gúúsù Yewa.
Gidi tí wọ́n ń ṣe àwọn òrírú ẹ̀rí and gbogbo ọrọ̀ ajé wa bó ṣe ń gbèrú sísìn, inú wa dùn láyé sọ pé kí bàbá ṣe ẹ̀kan sí i. Àrẹ̀mọ Solomon Ọlámilékan Yáyì, èmi ò rírú ẹ̀rí o. Gbogbo àwọn èèyàn ló ti ń ṣe senator, ṣe senator tí Ọlámilékan Adéọlá Àrẹ̀mọ of Yewa land, Ọ̀kọ́lọ́mọ of Yewa, kò ní wò tán of Africa, ó ṣe gudugudu méje fún wa. So ẹni tí ò tí ì di gómìnà tó ń ṣerú eléyìí, nǹkan ńlá ni.
Ẹgbẹ́ ọ̀hún, Caucus 7202, ni ó jẹ́ ẹgbẹ́ tí kìí ṣe ti òṣèlú tí wọ́n ní èròǹgbà láti máa ké gbàjarè fún ìṣèjọba tí ó dára ní ilẹ̀ Nàìjíríà àti ní ìpínlẹ̀ Ògùn ní pàápàá jùlọ. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn.